Lẹ́sọ̀lẹ́sọ̀ o, ẹ jẹ́ ká mú lẹ́lẹ́lẹ́, ká kọrin tuntun sí Olúwa pẹ̀lú ijó àtayọ̀ wa.
Àyájọ́ ọpẹ́ tá a ti dá sójú ọ̀nà ló tún wọlé dé. Àkókò ìyìn tí ò lódiwọ̀n tá a ti ń retí ń ló tún kò. Òkòtó Jésù Marathon Praise and Prayer 2025, odidi wákàtí 24 pẹ̀lú Ọlọ́run alàyè nínú ìjọ Ìyanu Ayọ̀ Òkòtó Jésù tó wà lẹ́gbẹ̀ẹ́ odò Nànà, ẹ̀yìn orí òkè Grammar School, Ògbómọ̀ṣọ́. Aago 6 òwúrọ̀ ọjọ́ 24 sí 6 òwúrọ̀ ọjọ́ 25 oṣù kẹjọ ọdún yìí ni ó wáyé o. Àkórí: ìyìn ní gbangba. Lálá ò torí lálá kọ lálá orin ọpẹ́ sádániwáyé. Ọ̀gọ̀rọ̀ olórin ẹ̀mí ó darapọ̀ mọ́ bàbá Òkòtó Jésù láti gbósùbà ẹ̀yìn fẹ́lẹ́dùà. Sunday ọjọ́ 24 sí Monday ọjọ́ 25 oṣù kẹjọ ọdún yìí ni o. Lórí ilẹ̀ Ìyanu Ayọ̀ Òkòtó Jésù ni ó ti wáyé. Wá kájọ yin Ọlọ́run níbi marathon tọdún yìí, wọn náà ó sì lẹ́rìí ayọ̀.
Ẹ fẹ́ gbọ́ ẹ̀rí kan lónìí. Ogun ńlá kan tí ó ti ń ja obìnrin kan ti pẹ́, tí ó dẹ̀ ṣẹ́ nínú oṣù marathon. Òun náà lélẹ̀ tó wà ju yìí. Kí lorúkọ rẹ?
Orúkọ mi ní Olúbùnmi Ọláyínká.
Yes, mo ń gbọ́.
Ó pọ̀. Tí mo bá ní kí n bẹ̀rẹ̀ láti ìṣẹ́jú yìí, ilé oṣù.
Ó dà, kí ló ṣẹlẹ̀ gan ní ṣókí?
Ilé àtúnmọ́.
Ọ̀kárì.
Kí nǹkan rọra gé kúrú, kí n má fi àkókò wa ṣòfò. Ọlọ́run dá mi láre nínú oṣù tá a wà yìí.
Torí ó kọrin ó kọrin lónìí o.
Màá kọ.
Mo ń gbọ́, kọ́kọ́ máa sọ̀rọ̀ yẹn ná ní oṣù tá a wà yìí, mo ń gbọ́.
Ọlọ́run dá mi láre. Ogun tí mo ti tó ti ń já mi, tó ti wà ní abẹ́ pint mi for years. Ogun tó ti ń jà mí láti ìgbà tí mo ti gbọ́n, ogun tí mo gbọ́njú mọ̀ ni. Ogun tó yẹ pé ìgbà tí mo gbọ́n, mo mọ̀ pé èmi gan fún ara mi mọ̀ pé yes, ah, wọ́n bá mi pò, wọ́n bá mi fà gidi. Nígbà tí mo tiẹ̀ kéré, tí mi ò tiẹ̀ tí ì lọ ilé ọkọ, àwọn àlá oríṣiríṣi ni Ọlọ́run fún mi láwọn ẹ̀bùn kan láti mọ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀ lélẹ̀, nǹkan tó ń ṣẹlẹ̀. Àwọn nǹkan kan wà gan tó yẹ pé mi ò lè sọ fún dádì mi lórí òkè yìí, torí mo gé kúrú lọ́jọ́ tí èmi àti wọn tí mo wá rí wọn fúngbà àkọ́kọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà lórí òkè yìí, tẹ́ ẹ wà nínú ìjọ yìí, tẹ́ ẹ ń jorí ọ̀fẹ́ Ọlọ́run, ẹ máa àǹfààní Ọlọ́run tẹ́ ẹ ń jorí ọ̀fẹ́ rẹ̀, torí pé ó súnmọ́ yín. Èmi kàn gbọ́ Ọlọ́run fún ara rẹ̀ pò kìkì ìjọ yìí láti ibi tí mo ti lọ ṣerun. Irun lásán ni mo lọ dì. Ẹni tí mo lọ ṣerun lọ́dọ̀ ẹ̀ náà wà níbí, ọmọ dádì tímọ́tímọ́ ni wọ́n. Wọ́n ń sọ̀rọ̀, wọ́n wá ń sọ dídára Ọlọ́run pé ah, ọ̀pọ̀lọpọ̀ lọ́lọ́run ó ṣe nǹkan fún tí ò ní lè ròyìn fáwọn èèyàn pé Ọlọ́run ṣe nǹkan báyìí. Wọ́n ń sọ̀rọ̀ nǹkan t'Olúwa ṣe. Mo wá wà moved pé ah, tí Ọlọ́run bá lè lo ìránṣẹ́ Ọlọ́run tí ó dẹ̀ tí èèyàn ya wèrè tán gbé wá látòdìdí Èkó. Mo kàn ń bára mi sọ̀rọ̀ níbẹ̀ ni yẹn ṣe ń sọ pé ah, Ọlọ́run lo dádì gan, in fact òun ti ń rí ìránṣẹ́ Ọlọ́run bíi tiwọn, òun ò tí ì rí rí. Mo wá wò, èmi náà wá wò pé ah, wọ́n ṣà ń tẹnu mọ́ wọ́n pé èèyàn ya wèrè látòdìdí Èkó, wọ́n ní kán gbé wá, àwọn yẹn gan ò tiẹ̀ gbàgbọ́, ṣùgbọ́n wọ́n gbé wá bíbáyìí. Wọ́n ní kò sí ni níbi nínú ìjọ yìí, Ọlọ́run dẹ̀ wo wèrè yẹn sàn láì lomi, láì lòróró, láì lo nǹkan kan pẹ̀lú orúkọ Jésù nípasẹ̀ bàbá wa. Kó tó di pé wọ́n bá mi ṣerun tán, mo kàn sọ fún wọn pé mo dẹ̀ wish láti rí dádì yẹn o, ẹni tí wọ́n ń pè ní Òkòtó Jésù yẹn, torí mo ti lọ káàkiri, mo ti lọ kiri ogun yẹn náà, àjọ kí n tó tiẹ̀ débẹ̀ gan wọ́n bá mi débẹ̀, àjọ ń lọ káàkiri gbogbo ibi tí mò ń dé ni. Àwọn nǹkan kan wà tó jẹ́ wípé tí mo bá ní kí n máa sọ, wọ́n ti gba ọ̀pọ̀lọpọ̀ nǹkan sọnù lọ́wọ́ mi bí nǹkan re ara ẹ̀ ní àwọn nǹkan tí mo kó lọ́wọ́ yìí. Tí wọ́n bá forúkọ, wọ́n á máa fi bẹ̀ mí ni pé à Bùnmi jọ afẹ́ kó wá sí Canada. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní ọjọ́ tí mo wá sí orí òkè yìí.
Wọ́n máa ń pààrọ̀ ojú ẹ, níbo náà ti ń pààrọ̀ rẹ̀?
Nǹkan yẹn ní ọjọ́ tí mò ń bọ̀, tí mo fi mú pásítọ̀tì yẹn bọ́ síta nìyẹn. Ní àárọ̀ ọjọ́ tí mò ń bọ̀, ó kù ọ̀la yẹn, nǹkan kò ṣe pásítọ̀tì. Gbogbo ẹni tó bá rí i látọ̀kan, ẹ rí i pé ojú picture tó wà ń bẹ̀ yẹn ó blank, Ó white. Nǹkan kò ṣe passport yẹn o. Wọ́n fi kí n fi lè mọ̀ pé kí n má kọjá àyè mi náà tó wá fi hanra wọn. Passport yẹn, mo dẹ̀ sí ń sọ fọlọ́run tipẹ́tipẹ́ pé Olúwa, mo mọ̀ pé kò sí ní tó ò lè ṣe. Gbogbo ìgbà ni mo máa ń yẹ̀wò tí mo máa ń gbàdúrà pé mo gbàgbọ́ pé ìwọ tó o ṣe tán fi pè mí. Mi bí mi ò tiẹ̀ lọ ìlú òyìnbó, àní kí mo mọ̀ pé tí tẹ̀yẹn bá jẹ́ èmi gangan fúnra mi, ìlú òyìnbó ni mí. Mo máa ń fi sọ fọlọ́run láàárọ̀ ọjọ́ yẹn tí mo wá ń bọ̀ tí nǹkan kò ṣe passport tẹ́lẹ̀, bí mo ṣe rí passport yẹn tó blank tí gbogbo passport ẹni tó bá wò á rí i pé ojú yẹn parẹ́, face yẹn lásán ni, face yẹn lásán ni, gbogbo ẹ̀ ló parẹ́.
Nígbà tí mo ní òní ìdí àwẹ̀, ó ní ọ̀ àbí kí lẹ wí, àlọ́ òní ìdí àwẹ̀ dádì àlógun yìí, gbogbo ìtumọ̀ tó ń fún mo ní kò ní ìtumọ̀ lọ́dọ̀ tèmi.
I told her she doesn't need to fast over the problems.
Máa wá sórí ilẹ̀ láàárọ̀.
You should just come to the prayer ground every morning and praise the Lord on the prayer ground.
Wá máa yin Ọlọ́run bẹ̀. Bùnmi dẹni tó ń sùn láyọ̀, tó ń jí láyọ̀.
And she was able to speak, sleep peacefully and wake up peacefully.
Ó ní Ó pè mí níjọ́ kẹta fi jẹrin, "Dádì, ẹ dákun, ẹ ọmọ yín tó jíwèé ọ̀dọ̀ mi fún ṣé kankan ò ṣe?" Mo ní kò sí kankan tó ṣe à ológun ṣẹ́. Wọ́n yìí jíwèé ibi tó dáa fún.
Nobody dare tell her where her prayers will be answered.
Praise the living Jesus. Ah, thank you, Jesus.
Gbogbo ènìyàn bá ń gbèdì fún Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ẹ má jẹ́ kó sú yín, ẹ bá mi yìn lógo lẹ́ẹ̀kan sí i.
Olúwa kú iṣẹ́ rẹ̀ wá. Hey, lórí ayé Olúwa ṣe yí bàbá, mo dúpẹ́ o, Olúwa kú iṣẹ́ rẹ̀ o. Thing you cannot do. Jesus, there is no mountain you cannot move. Òkè tó ga kò sí èyí tí ò lè mì. If you have said it, tó bá ti sọ bẹ́ẹ̀, you have done it. Ó ti ṣe. You have a track record of keeping your words. You are not about to stop doing it right now. Oh yeah, Ọlọ́run àgbáyé o.
You are mighty, oh.
Gbogbo ayé, wo ẹni tí wọ́n gbé wá láti Èkó ní ọdún tó kọjá lọ yẹn ni o.
Bẹ́ẹ̀ni, ó pé ọdún kan báyìí.
Ẹ́?
Ó pé ọdún kan.
Ó pé ọdún kan báyìí tó ti sàn nínú wèrè tí ò sì ní padà sínú ayé ẹ̀ mọ́ láéláé.
Kò sábà bí rẹ̀, kò mà sí bàbá bí rẹ̀, kò mà sọ́lọ́run bí rẹ̀. Ẹ bá mi gbọ́ lọ́run tóbi o. Ẹ gbé Jésù tóbi o. Ẹ bá mi gbọ́ lọ́run tóbi o. Ẹ gbé Jésù tóbi o.
Àyájọ́ ọpẹ́ tá a ti dá sójú ọ̀nà ló tún wọlé dé. Àkókò ìyìn tí ò lódiwọ̀n tá a ti ń retí ń ló tún kò. Òkòtó Jésù Marathon Praise and Prayer 2025, odidi wákàtí 24 pẹ̀lú Ọlọ́run alàyè nínú ìjọ Ìyanu Ayọ̀ Òkòtó Jésù tó wà lẹ́gbẹ̀ẹ́ odò Nànà. Ẹ̀yìn.